Kẹ́mi Àfọlábí pariwo, gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí lọ́wọ́ báǹkì GTB o. Gbajúgbajà òṣèré tíátà ilé wa ní Kẹ́mi Àfọlábí ti ké gbàjarè sí gbogbo ọmọ Nàìjíríà pé kí wọ́n gba òun lọ́wọ́ iléeṣẹ́ ìfowópamọ́ Guaranty Trust Bank táwọn èèyàn tún mọ̀ sí GTB. Ó ní 500,000 náírà ó lé díẹ̀ tó jẹ́ owó òun ló ti há sí báǹkì náà tí wọn kò sì dá a padà fóun láti bí oṣù 3 sẹ́yìn tó ti wà lọ́wọ́ wọn. Òṣèré náà ní ẹnìkan tí òun jẹ lówó lòun fẹ́ san owó padà fún níbẹ̀rẹ̀ oṣù kẹrin ọdún yìí, ṣùgbọ́n àkáǹtì tí ẹni náà fi ránṣẹ́ kì í ṣe tiẹ̀, tí ẹlòmíín lòún san án sí. Látìgbà náà ni wàhálà òun ti bẹ̀rẹ̀ pẹ̀lú Guaranty Trust Bank tí wọn kò dá owó òun padà lẹ́yìn tí gbogbo ẹ̀rí ti fi hàn pé òun lòun ní owó náà. Kẹ́mi ní wọ́n ti fẹ́ẹ́ fi wá lónìí wá lọ́la pin òun lẹ́mìí. Ìdí nìyí tí òun fi ké sí gbogbo ọmọ orílẹ̀-èdè yìí kí wọ́n bá òun bẹ̀ wọ́n kí wọ́n dá owó òun padà nítorí inú àìyá ara lòun wà lákòókò tí òun ń bẹ̀ wọ́n yìí. Nínú fídíò kan tí òṣèré náà gbé sórí Instagram rẹ̀ láti ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ ló ti sọ pé, ẹ kúrọ̀lẹ́ gbogbo èèyàn, mo nílò láti sọ̀rọ̀ kan kí n fi ẹ̀dùn ọkàn mi hàn. Ẹ jọ̀wọ́ ẹ bá mi táàgì báǹkì GTB tàbí àwọn tí wọ́n bá ní nǹkan ṣe pẹ̀lú wọn. Mi ò fẹ́ ṣe fídíò yìí ṣùgbọ́n ó ti sú mi pátápátá. Mo fẹ́ sanwó fẹ́ẹ̀yàn kan, onítọ̀hún sì fi àkáǹtì ránṣẹ́ sí mi láti sanwó náà sí i, ṣùgbọ́n ó ti rẹ̀ mí lọ́jọ́ náà torí pé mo ní nǹkan ṣe lọ́jọ́ náà, n ò sì fẹ́ já onítọ̀hún nítàn mọ́. Mo ṣáà fowó náà ránṣẹ́ sẹ́ni náà pẹ̀lú rìsíìtì rẹ̀. Ó ti ń lọ bí aago 1 òru kí ẹni tí mo fowó ránṣẹ́ sí tó máa sọ fún mi pé àkáǹtì alákáǹtì ni owó náà bọ́ sí. Ẹni náà sì ń dá mi lẹ́bi pé mo ti ṣòwò san fẹ́lòmíì. Ó ní ó yẹ kí n yẹ orúkọ wò kí n tó sanwó sí i. Mo ṣáà pe máníjà àkáǹtì mi láti fọ̀rọ̀ náà tó létí, ó sì sọ fún mi pé owó náà ṣì wà lákáǹtì ẹni yẹn kò tí ì gbà á. Àkáǹtì náà jẹ́ GTB sí GTB. Wọ́n wá sọ fún mi pé ọ̀nà ẹni tó ní àkáǹtì náà jìn, pé Ìlọrin ló wà àti pé àwọn yóò ṣọ̀nà bí ẹni tí owó náà bọ́ sí lọ́wọ́ yóò ṣe wá. Máníjà mi ló sì ń lọ tó ń bọ̀ lórí ọ̀rọ̀ owó náà. Iléeṣẹ́ báǹkì náà ẹ̀ka tìlú Ìlọrin padà mú ẹni náà wá sí báǹkì lẹ́yìn bí oṣù kan tọ́rọ̀ náà ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí gbogbo wa náà ṣe mọ̀ pé ìlú ò rọgbọ lásìkò yìí, o ò lè jẹ̀yàn lówó lásìkò yìí kó o wá máa sọ fún un pé o ṣèṣì fowó náà ránṣẹ́ sí àkáǹtì míì. Wọ́n máa sọ fún ẹ pé ìtàn ní gbogbo yẹn. Mo ní láti wá owó míì tí mo padà san fún ẹni tí mo jẹ lówó yìí ni. Máníjà àkáǹtì mi ṣáà sọ fún mi pé ẹni náà ti padà wá tọwọ́ bọ̀wé, ó kù kí GTB fowó náà ránṣẹ́ sí mi padà. Kí n tó lọ sí Saudi ni mo ti sọ fún wọn pé mo nílò owó mi. Mo tún fojú rinjú pẹ̀lú máníjà báǹkì náà ní ẹ̀ka wọn tó wà ní Aláùsá níkẹjà, wọ́n ní kí n máa lọ. Kódà ọkùnrin náà, Ọ̀gbẹ́ni Bọ̀dé, pàápàá pè mí nígbà tí mo wà ní Saudi pé báǹkì ti fẹ́ dá owó náà padà, mo sì ní ó dáa. Ìgbà tí mi ò gbọ́ nǹkan kan, mi ò wulẹ̀ dààmú ara mi láti pè wọ́n mọ́. Ọjọ́ kan ló kàn pè mí pé mo ti rí owó mi, mi ò sì pè padà mọ́. Mo sọ fún un pé mi ò rówó kankan o, àti pé torí ẹ̀ gan-an ni mi ò ṣe pè é mọ́. Ó tún wá padà pè mí pé àwọn ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́. Ìdí pàtàkì tí mo fi ń ṣe fídíò yìí gan ni pé mo wòye pé báǹkì yìí kàn ń tì mí síwájú ní gbogbo ìgbà lórí ọ̀rọ̀ owó yìí ni. Àsìkò tí mo wá dé láti Saudi lọ́sẹ̀ tó kọjá ni mo tún pe Mísítà Bọ̀dé pé mo ti dé o, mi ò sì tí ì rówó mi. Ló bá tún sọ fún mi pé àwọn nílò láti tún pe ẹni tó ní àkáǹtì tí mo ṣèṣì sẹ́ǹdì owó sí láti padà wá. Ni mo wá ń bi léèrè pé fún kínni, láti wá ṣe kínni. Mo ní ṣebí nǹkan tẹ́ ẹ sọ pé ó kù tẹ́lẹ̀ ní láti dá owó mi padà. Ó wáá sọ fún mi pé nígbà tí ẹni náà wá kò kọ ohun tó yẹ kó kọ gan-an. Mo ní lẹ́ni tó gbà wá tó didi oṣù kan ká tó rí i, ṣé nǹkan tẹ́ ẹ fẹ́ sọ ni pé kò sí ẹni tó lè dúró tì í nígbà tó ń kọ nǹkan náà láti rí i dájú pé ó kọ nǹkan tó tọ́ tó sì yẹ? Ó ṣàfèsì pé àwọn máa kọ nǹkan tó yẹ kí ẹni náà kọ ṣọwọ́ sí i ní WhatsApp tí yóò sì dá a padà fáwọn. Ó ní kí n pe òun nígbàkúùgbà lọ́jọ́ tọ́sídẹ̀ẹ́. Nígbà tí mo pè é, níṣe ló ń ṣe bí ẹni pé òun kò gbọ́ ohun tí mò ń wí. Níṣe ló ń ṣe ẹ̀ló ẹ̀ló, ìpè náà já. Mo sì tún pè é padà, kò gbé e, kò sì pè padà. Di bí mo ti ń sọ̀rọ̀ yìí, mi ò tí ì gbọ́ nǹkan kan láti iléeṣẹ́ ìfowópamọ́ GTB. Ìdí nìyí tí mo ṣe sọ̀rọ̀ síta báyìí.
Ẹ bá mi táàgì báǹkì GTB, n ò mọ̀dí tí wọn kò ṣe fẹ́ẹ́ dá owó mi padà fún mi. Ẹ ràn mí lọ́wọ́ láti bá mi gbowó mi jáde o. Mo nílò owó mi láti bíi oṣù 3. Ọ̀rọ̀ ọ̀hún ṣẹlẹ̀ láti ọjọ́ kìíní oṣù kẹrin. Ẹ bá mi bẹ̀ wọ́n kí wọ́n dówó mi padà. Báyìí ni òṣèré náà ṣàlàyé. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.